Ọmọ ni.
Ọmọ ní Olúwa, ọmọ inú sì ní èrè rẹ̀.
This goes out to every children out there.
Ọba ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní àwọn ọmọ ọwọ́ o.
Also to myself, I'm also a child. I'm a child to my parents. And to every children I've influenced and every children that's influenced me.
Bí ọba ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní àwọn.
This is me simply wishing you.
Ọmọ níyì, ọmọ nídẹ.
I'm simply wishing you a happy Children's Day.
Ọmọ mọ ní ọtíta obìnrin nílé ọkọ rẹ̀. Orí mi mọ̀yẹ́ títa.
This is significant because children, they like teddy bears. I'm not talking about some adults that still like it. Those ones you can't share one.
Ọmọ inú sì ní èrè rẹ̀.
Ẹ má bínú tó bá dàbí pé mo bú yín.
Ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ ní àwọn ọmọ ọwọ́ o.
Camera woman mi, wọ́n yanu bí báyìí, ó yà wọ́n lẹ́nu pé mo bú yín.
Ẹ̀yin ènìyàn, ìbẹ̀rù Olúwa ní orísun ìyè láti kúrò nínú ìkẹ́kọ̀ọ́.
Ẹ wo children, I'm holding these teddy bears too much.
Ẹ̀kọ́ ọmọ rẹ ní ìbẹ̀rù láti kékeré.
I'm going to throw it out now. But I'm wishing you a happy Children's Day.
Ó bá dàgbà tán kí ó kúrò nínú rẹ̀.
And also, I'm wishing some special people happy Children's Day.
Ọmọ ẹja gbígbẹ.
These are my guys, those people wey be say from onset, eh,
Tọ́ ọmọ rẹ kó lè fún ọ.
till thy kingdom come, they are still going to be celebrating Children's Day. Shout out to you, Abayomi Oluwaseun Ojetunde.
Ọmọ inú sì ní èrè rẹ̀.
Also, my very good friend, Mr. Stark.
Lọ́wọ́ alágbára.
Okay, be like say don dey grow small beer beer.
Gẹ́gẹ́ ní àwọn ọmọ ọwọ́ o.
So I'm saying this again to every young man out there that has grown no beards. Happy Children's Day. Oh, in short, happy Children's Day, everybody. God bless you.
Olúwa
Bye bye from SOT.
Wa.
Àmín o lórúkọ Jésù.
Àbòyún ilé àbítibítire.
Àmín o lórúkọ Jésù.
Ọkùnrin àbíró, obìnrin àbíyè.
Àmín o lórúkọ Jésù.
Àgàn tó gbọ́ mi, ó yá tọwọ́ alábòsùn.
Àmín o lórúkọ Jésù.
Olúọmọ lolúwa fún ọ o.
Àmín o lórúkọ Jésù.
Ọmọ wa kò ní dọmọ ọlọ́mọ.